Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV o. Gist tí a mú wá lénìí òun ní nípa àǹtí wa Fashion. Wọ́n ní àǹtí wa Fashion, wọ́n ní wọ́n rí i pé wọ́n múná lọ. Wọ́n ní tí wọ́n bá dẹ̀ ti múná lọ báyẹn, wọ́n ní standby òní generator wọn wà. Wọ́n ló máa ń ṣiṣẹ́ ní kíákíá. Wọ́n ní ṣùgbọ́n recently ni wọ́n rí i pé wọ́n múná lọ, wọn ò tan generator. Wọ́n ní wọ́n wá ń bèèrè pé kí ló ṣe generator tí wọ́n ò tan generator, ni wọ́n wá ní pé diesel ti tán. Wọ́n ní ìgbà tí ó wá lọ wò ṣá ló wá rí pé à kò sí diesel. Wọ́n dẹ̀ ní pé kábíyèsí ló máa ń provide diesel fún tẹ́lẹ̀. Wọ́n ní ìgbà tó wá find out ló wá rí pé bàbá wa Erin Ńlá, wọ́n ti stop àwọn company tí wọ́n ń provide diesel fún, wípé wọ́n ti cancel order yẹn, wípé wọ́n ní kó má supply diesel fún mọ́, allegedly, bí a ṣe gbọ́ o, ẹ̀yin ará ilé. Wọ́n ní recently, wọ́n ní kábíyèsí ò tiẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀, gbogbo àwọn olórí yìí. Wọ́n ní so wọ́n ní tí kábíyèsí tó bá pe kábíyèsí, kábíyèsí ò kì í gba ago. Wọ́n ní torí pé wọ́n pe àwọn family wọn gan wá, wípé kí àwọn family wọn wá bá kábíyèsí sọ̀rọ̀ pé kí ló dé tí kábíyèsí ò fẹ́ gbé fóònù àwọn olórí. Ẹ̀yin èèyàn lé, nǹkan tá a gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Ṣọlá Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé.
So wọ́n ní àǹtí wa Fashion, wọ́n nígbà tí epo tán nínú generator, wọ́n ní wọ́n ti rò pé kábíyèsí á tún rú wá. Ṣé mọ̀ pé kábíyèsí ti láwọn tó ń supply epo yẹn permanently fún wọn. Wọ́n ní so ìdùnnú yẹn wípé diesel máa wà 24 hours. Wọ́n ní ó ṣeni láàánú pé kò sí diesel o. Wọ́n ní àǹtí wa, wọ́n láwọn náà ní láti lọ queue síbi tí àwọn èèyàn ti ń queue láti ra diesel ni. Wọ́n láǹtí wá wá find out pé kábíyèsí ti cancel àwọn tó ń gbé diesel wá. Bóyá wọ́n pe àwọn oní diesel níná ní kábíyèsí ti cancel contract wípé so àwọn ò lè supply àǹtí wa ní diesel. Wọ́n ní ọ̀rọ̀ yìí, wọ́n ní kò bá àǹtí wa lára mu rárá. Wípé báwo ni kábíyèsí á ṣe cancel àwọn tó ń gbé diesel wá fún àwọn? Kí ló dé tí kábíyèsí ń ṣe báyìí? Kí nìdí tí kábíyèsí fi ń behave báyìí? Wípé àwọn ò like gbogbo irú nǹkan báyìí. Wípé àwọn ò like gbogbo irú wàhálà báyìí. Wípé kò yẹ kí kábíyèsí ṣe báyìí fáwọn ẹ̀yin èèyàn lé. Ẹ mọ̀ pé gbogbo ìgbésẹ̀ tí kábíyèsí ń gbé nísìn, ó cooperate pẹ̀lú ìyàwó mi, èmi kò ní cooperate pẹ̀lú ẹni. Wọ́n ní nǹkan tí kábíyèsí ń ṣe fún wọn nìyẹn o. Wọ́n nítorí pé àwọn olórí yìí wọ́n ń lérí, wọ́n ń léka. Wọ́n ní so ìtorí ẹ̀ gan kábíyèsí gan ò tí ì fẹ́ rí wọn. Wọn ò fẹ́ rí wọn. Recently la sọ fún yín pé àwọn family wọn ṣe ni wọ́n wá bẹ kábíyèsí. Wípé kí ló dé tí kábíyèsí ò gba ago wọn. Wípé wọ́n pe kábíyèsí, pe kábíyèsí, wípé kábíyèsí ò gbé phone. Wọ́n ní pẹ̀lú ẹ̀ náà, báwo lórí wọnú palace náà, wọ́n ní kó máa gossip nípa Queen Naomi yìí náà ni. Ó ti di part of them. Kó máa gossip nípa Queen Naomi yìí náà ni ó ti di part of them. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o. Tí wọ́n ní àwọn tó ń gbé diesel wá, Wọn supply diesel. Wọ́n ní so àǹtí wa náà gbé jerrycan bí àwọn bíi common civilian, wọ́n lọ ra diesel fúnra wọn. Bí a ṣe gbọ́ nìyẹn, allegedly. So tá a bá tún gbọ́ update lórí ọ̀rọ̀ yìí, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi fún ìfẹ́ tẹ́ ẹ ní sí Mashola Gist TV. Èmi náà nífẹ̀ẹ́ yín o. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó tù yín lára o ní agbára Ọlọ́run. Àní gbúròó aburú sí èèyàn kankan nínú wa. Òkè òkè ní ọlá yín á máa lọ. Please share this video, like and subscribe. Ẹ má gbàgbé kẹ́ ẹ fún fídíò yìí ní thumbs up o. God bless you all.